Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A tún ti dé sórí ètò Ká Ṣàlàyé lónìí má nìyẹn, ẹ̀yin ará ilé. Pẹ̀kírẹ̀kí ọ̀rẹ́ pé báwo méjì bá ríra wọn báyìí, ẹlẹ́yà tó ṣe sandéènì àwòràwò àkó gbogbo ẹ̀ bọ́sẹ̀ tó kọjá ṣe lọ àti bọ́sọ̀sẹ̀ tuntun báyìí. Ọ̀sẹ̀ ìtura, ọ̀sẹ̀ àlàáfíà ló máa jẹ́ fún gbogbo wa pátápátá. Àkó pọ̀pọ̀ ṣinṣin pé ọ̀sẹ̀ eléyìí ládéjọkẹ́ fi kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ebi pẹ̀lú èèyàn mi náà la wà lórí ètò, atọ́kùn méjì ni wá ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, a ṣe mú un lára wọn ni anítàkọ̀ tabo báyìí náà lọ́lọ́kú dálé ayé. Ẹ adúpẹ́ pé kò sí kẹta, kò sálágàtà láàrin wa. Kẹmọ ẹ sọ pé àwọn alàgàtà ló dá wàhálà alẹ́ nílẹ̀ Israeli, láàrin Israeli àti Palestine lọ. Ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ lónìí. Ibi tá à ń bọ̀rọ̀ lọ gangan òun ni tó ń ṣẹlẹ̀ láàrin àwùjọ wa. Ká tó bọ́ ságbàmì ètò, ẹ jẹ́ fojú ẹnì kejì mi hàn lórí ètò lónìí, kó dárúkọ ẹ̀fẹ́ yẹn ara lé, kó sì kíni, kó sì tún kí n pẹ́ kó kalẹ̀. Báwo ni o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ kí àwọn olólùfẹ́ wa pé wọ́n káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun. Bó ní ṣe jẹ́ ọjọ́ ajé, a gbàdúrà, a dẹ̀ rò pé ó máa jẹ́ ọjọ́ ìbùkún, ọjọ́ ajé fún gbogbo wa. Ẹ̀yin olólùfẹ́ wa bí ẹ ti ń wò wá káàkiri àgbáláyé. A dẹ̀ rò pé ẹ gbádùn òpin ọ̀sẹ̀ yín, pé ẹ ò lọ síbi iṣẹ́ láti Sátidé àti ọjọ́ ìsinmi, pé àwọn tó ń lọ sílé ìjọsìn, bó o ní ilé ìjọsìn àti àtúntì bẹ̀rẹ̀ náà nìyẹn, ọ̀sẹ̀ tuntun dé náà nìyẹn, ká tó mọ̀ náà àtúntì bọ́ sópin ọ̀sẹ̀. So à ń rọ̀ yín pé ohun gbogbo tẹ́ bá ń ṣe, ẹ fi ọkàn kan ṣe, kẹ̀dẹ̀ nígbàgbọ́ àti ìrètí pé dídùn lọ́sàn máa san ló máa so. Orúkọ tèmi náà kò yí padà, Tolúwalọpẹ́ Ìlúyẹmí lórúkọ tèmi.
Mo tẹ̀rọ kó máa gbàgbé ni owó tá a dára rẹ. Mo lè béèrè kí ní kọjá gbàgbé wọlé náà. Ìjọ wo ni ìṣojú ajé náà? Ojoojúmọ́ náà.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ ajé, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé gbogbo ọjọ́ ni ọjọ́ kérésì.
Ọjọ́ gbogbo ìgbà lọ́jọ́ kérésì. Bẹ́ẹ̀ náà ni, torí pé ní gẹ́gẹ́ bí ìṣe ọ̀rẹ́ mi kan á ní pé alágbe ló ń gbére pàdé olókun, orí àlùkò ló gbére pàdé ọlọ́sà. Wọ́n ní rárá, àgbẹ̀ mọ́ gbére pàdé olókun mọ́, ọ̀dọ̀ mi ní Ọ̀dọ̀ mi náà ní kó máa gbé bọ̀ o, torí pé ọmọ alájẹ ni mí, máa gbére bọ̀.
kó máa gbé bọ̀.
Èmi gan fẹ́ ire, ìyẹn tí ire bá wà lọ́dọ̀ ẹ̀ tó ṣe kọ̀ rẹpẹtẹ mọ́ kó bọ̀ lọ́dọ̀ mi ní bàbá báyìí. Ẹ̀yà ara ilé yìí náà sọ ti yín alápèmọ́ra ń pè mí, lèmi ń pe tèmi dire o. Èmi ti pe tèmi pé ká gbé kó mọ́ gbére bọ̀ lọ́dọ̀ mi, kálukú kó mọ́ gbére bọ̀, kó mọ́ gbé lọ òkun mọ́, kó sì mọ́ gbé lọ ọ̀sà mọ́.
Ọ̀dọ̀ mi gbé bọ̀ lọ́dọ̀ mi.
Kó mọ́ gbé bọ̀. Òpin ọ̀sẹ̀ báwo tẹ̀ ní òpin ọ̀sẹ̀ báwo lẹ torí mo rí pé gbádùn òpin ọ̀sẹ̀ kíní kan. Ṣé wò lọ bí iṣẹ́ láàrin pé parí ọ̀sẹ̀ ni? Ṣé oníròyìn lè sọ pé wò lọ bí iṣẹ́ ni?
Ẹ mọ̀, àbí a lè sọ pé àwa ò ṣiṣẹ́ nìsín, nítorí pé gbogbo ìgbà níṣẹ́ àkókò tó bá ti pè é, yálà o lè fẹ́ sọ pé jẹ́ n sáré rẹjú díẹ̀, ìpele wà pé kò sáré wá ṣiṣẹ́ níbí. Ṣùgbọ́n ibi tí mo ti fẹ́ ká bẹ̀rẹ̀ ni ètò tí ìjọba àpapọ̀ tó ń ṣe nípa Third Mainland Bridge tí tó ń fẹ́ tún pópó ìṣe. A rí pé ohun tó dáa ni ní apá kan, ní ọ̀nà mìíràn kẹ̀ ó tún jẹ́ ìpalára fún àwọn awakọ̀ àti àwọn tó ń lo ojú ọ̀nà yẹn ní gbogbo ìgbà, nítorí pé one, wọ́n máa tún láti lọ máa wá ọ̀nà mìíràn, ìnira lélẹ̀ dẹ̀ máa jẹ́, then ó máa tún jẹ́ kí ọ̀nà kí ó dí níbi tá a ṣẹ̀ tún divert ọ̀nà sí yẹn.
Wọ́n tún dí pa, wọ́n tún máa ba
bẹ̀ jẹ́ lọ. Ó máa tún dínà ní òpópónà tán tún fi. So ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, a lérò pé iṣẹ́ yẹn wọ́n ṣe bẹ̀rẹ̀ ní kánkán, wọ́n dẹ̀
Ní kọ́kọ́ láàrin ijọ́ kan.
A mọ̀ pé like pé ó máa mú ìrọ̀rùn wá nígbà tó bá parí ẹ̀ eventually.
Ẹni tó bá parí Àwọn ẹ̀rú pẹ̀tà èèyàn kan tẹ̀ sọ ni pé nígbà tó náà fẹ́ ṣe fún wọn ní wọ́n máa ti
Wọ́n máa ti ní Saturday, wọ́n máa ṣe ní Sunday. A mọ̀ pé kò ṣeé ṣe náà.
Ṣé iṣẹ́ tó fẹ́ ṣe ń bẹ̀ ṣe
lójú ọ̀nà tó jẹ́ pé ẹlẹgẹ́ ni, ẹ̀hẹ́n, iṣẹ́ ẹlẹgẹ́ ni ẹ̀ tó bá fi iṣẹ́ ọjọ́ kan kò ṣe, a mọ̀ pé kò ṣeé ṣe náà.
Ó dáa. Wọ́n ṣáà ti sọ pé àwọn tí wọ́n sì tún ti ṣe, ṣùgbọ́n ṣíṣí tán ṣe náà kì í ṣe pé kinní.
Fún lílò, ẹ̀hẹ́n, partial títì yẹn.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ni ò dẹrùn fún ní Pàápàá àwọn ló wà ń bẹ̀.
Kò dẹrùn, ah, no, no. Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé
ojú ọ̀nà ẹ̀ náà
erékùṣù ni wọ́n ti lọ ṣe wẹ̀jẹwẹ̀mu.
Bẹ́ẹ̀ni.
Pé ah, ẹgbẹ́ kí ni ìtumọ̀ eléyìí? Ṣùgbọ́n àdúrà tá ń gbà náà ni pé nígbà tó yìí ṣe máa ní tó yìí ṣe tún ṣe.
Ẹ̀hẹ́n, kó má tí ò ní da ewu lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Kọ́lọ̀ ń gbà fún wọn, kọ́lọ̀ jẹ́ kán ṣe ní kíákíá, kán sì ṣiṣẹ́ gidi síbẹ̀, kán má ṣiṣẹ́ ṣàgbẹ̀ lójú yòyò, kán má dá sílẹ̀.
Àjàmbákù, bẹ́ẹ̀ ni.
Kán má ṣe jẹ́ àjàmbákù síbẹ̀. Tó yẹ ní títí ọ̀rọ̀ yàtọ̀ ní ká sọ ti ọ̀rọ̀ àwọn òbí tí wọ́n lọ ṣe kẹ́ni tí wọ́n tako ìpinnu tí àbá tí adarí ilé ìwé UNILAG, University of Lagos tó wà ní Àkọkà, tí wọ́n ṣe. Wọ́n ní pé òbí àwọn akẹ́kọ̀ọ́ fásitì ìjọba àpapọ̀ ti Èkó tako àbá adarí iléèwé náà. Kí ni àbá tó ń gbé jáde? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló ti wá di wọ́n ti wá oníkàlùkù tí wá ti di ẹ̀fẹ̀hónú hàn báyìí.
Bẹ́ẹ̀ ni, ká má parọ́ tanra wa, ìlú ò mi ì fẹ́ sọ ìdàkejì ẹ̀, ó gbogbo èèyàn ló faragbánu bí ìlú ṣe rí. So nígbà tó tún ẹsẹ̀ gbé owó iléèwé sókè, ẹ tún ní káwọn ọmọ tún lọ máa gbé mattress ní dandan. Ẹ ti ẹ̀ ro Àbí o.
tó wà bẹ̀ tẹ́lẹ̀ nǹkan. Wọ́n fẹ́ kó sí.
Lọ́nà míì, ọmọ míì ló jẹ́ pé fúnra ẹ̀ ló ń ránra ẹ̀ nílé ìwé, bóyá òbí ò tiẹ̀ sí fún un láti tó níbo ni kó tuntun lọ́wọ́ rówó à gbogbo nǹkan la dẹ̀ mọ̀ lórílẹ̀‐èdè wa ló ti gbórí sókè. Mattress tó ń rà ní bíi 14,000 ní ọdún díẹ̀ sẹ́yìn, àmọ́ iye tó jẹ́ nísìnyí. So ó yẹ kí iléèwé kan rò ó wò, tó má kàn tiẹ̀ fẹ́ mattress tuntun, kò ń ṣe ní at the same time ní nírú àkókò yìí, díẹ̀ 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 díẹ̀. Lóòótọ́, bóyá fún ìlera ara àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ni pé
Gẹ́gẹ́ bí tán sọ, wọ́n ní fún ìlera Sọ bẹ́ẹ̀.
ìlera ara wọn ni.
Ó dáa náà, wọ́n yẹ pé nǹkan tí wọ́n gbìyànjú láti sọ náà nìyẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n taari sí àwọn oníròyìn láti ẹnu ẹni tó jẹ́ information wọn, ẹ̀yìn alukoro ilé ẹ̀kọ́ gíga náà, ìyẹn Adéjọkẹ́ Alága Ibrahim, tó fi tó wa létí. Ó ní àwọn ò ṣe é láti fi ní ẹnikẹ́ni lára, ṣùgbọ́n láti jẹ́ pé ààbò tó tó nípa ìlera ó wáyé. Ó wá tún ṣe àkàwé ẹ̀ pé wọ́n ní ₦65,000 ni wọ́n san fún owó yàrá ń sìn. Kì í ṣe yàrá o, ibi tó máa gbé bẹ́ẹ̀dì Bed space, ₦65,000 láti èlò, láti nine, ṣe ₦9 fẹ́ pé mi tẹ́ wọ́n yẹn calculate owó nǹkan mọ́ báyìí.
bẹ́ẹ̀dì yẹn sí. So ó ti
Èló náà gbogbo owó tán san tẹ́lẹ̀? ₦100, ₦9, ₦10, ṣe ₦100, ₦90. Láti ₦90 Ẹ ó dá ṣùgbọ́n wọ́n ní pé iye tán ní kan máa san kan tó bá fẹ́ wò pẹ̀lú iye tán san ní gbòòrò ọ̀tán lọ gbalé síta wípé ó
bọ́ sórí. Ṣe kí wọ́n ní àǹfààní pé à ń gbé inú ilé ìwé?
Pé nígbà tí àbá lè jàǹfààní yẹn, ilé náà ní gbogbo nǹkan táwọn èèyàn ń sọ. Àwọn òbí sì ń sọ pé wọ́n ti sọ ọgbà iléèwé fásitì UNILAG di secondary school, ilé ẹ̀kọ́ oníwèé 10. Ṣe àpótá bá fẹ́ lọ sílé
Ọmọ tó bá ń lọ gbé nínú iléèwé, bẹ́ẹ̀ ni, ara gbogbo nǹkan, ara provisions, ara
gbogbo ẹ̀. Wọ́n ti ní kàn náà mọ̀ gbé fóòmù wá báyìí, fóòmù oníhà kan fún ₦65,000 láti gbé fóòmù oníhà kan sí. Ṣùgbọ́n àwọn nǹkan àǹfààní mìíràn tó máa jẹ ó wà ń bẹ̀. Ara ẹ̀ nínà mọ̀nàmọ́ná, ara ẹ̀ ní pé
wọ́n máa tètè dé ilé ẹ̀hẹ́n lákòókò.
Pé kíláàsì wọn ṣe kíláàsì onígbàrọ̀gùn.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé 44 sitting, 99 standing òní kíláàsì, bóyá àmọ́ bóyá bẹ́ẹ̀ ló ṣe rí. Tó ní ètò ìṣẹ̀lẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, bí ọ̀sẹ̀ méjì mẹ́ta kan sẹ́yìn, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n bẹ̀rẹ̀ sí ti àwọn ọjà Pa Òkè Odò faragbá, Ládìpọ̀ faragbá, wọ́n pọ̀ káàkiri bẹ́ẹ̀ tó yẹ pé látàrí kíni? Ìdọ̀tí. Wọn náà ṣèdọ̀tí wọn tán gbígbé ṣe.
wọn Tọ́jú.
Wọ́n tẹ̀ tó tí ó ti lọ sí oṣù 3 kan tó ti kéde ti Òkè Odò pé wọ́n fẹ́ ṣe títì tó gbabẹ̀ kọjá. Bí bá a ṣe ń sọ yìí, iṣẹ́ kankan Lópòpónà náà.
wọn tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀.
Ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ. Ibi tá à ń sọ gan ni pé wọ́n ti ṣí àwọn ọjà kan. Ní kété tán wá ṣí ìkan, fọ́nrán kan jáde tó ní pé èèyàn kankan gbébọn yìn sókè parapàràpàrà. Ní báyìí o, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ti ṣàwárí ọ̀gbẹ́ni tí ó yìnbọn ní ọjà Ládìpọ̀. Kì í ṣe pé ó yìnbọn pààyàn kan, yìnbọn sókè Inú dídùn ẹ̀ hàn.
láti fi inú dídùn ẹ̀.
Ọlọ́pàá tó yìnbọn sókè láti fi inú dídùn ṣí ọjà, kí ni tiẹ̀?
Ó yà mí lẹ́nu pé kí ni ṣé irú inú dídùn wo ló lè fa ewu wà nù ìbọn tó tẹ̀yìn sókè yẹn? Ó lè lọ bàyàn lájèjì àbí Lójijì téèyàn ò rò, so ó tún lọ ba ayọ̀ ẹlòmíràn jẹ́.
lójijì.
So irú inú dídùn wo ni o lórí nu pé kó máa lóòótọ́ ìwọ ẹ̀hẹ́n Nǹkan tí mo fẹ́ sọ lákọ̀ọ́kọ́ nìyẹn pé bóyá ó ní ṣọ́ọ̀bù, bó kàn tiẹ̀ ní ṣọ́ọ̀bù, ọjà mélòó ló ń tà ń bẹ̀?
Bí a lè sọ o. Ló ń tà ń bẹ̀. Ẹ wá lè jẹ́ irú ṣọ́ọ̀bù tó ní, irú ṣọ́ọ̀bù pé owó abẹ́ kóbẹ́, abẹ́ tébù, àwọn tó ń gbé mọ́tò wá àti kíní kan ṣẹlẹ̀, ká máa fẹ̀sùn tí ò tọ́ Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á rí i pé lágbà tó ti ti ọjà náà,
bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ó ti mú ìpalára bá, bẹ́ẹ̀ ni.
Ó ti jẹ́ gbèsè kalẹ̀ àwọn.
So owó ò wọlé bó ṣe yẹ kó wọlé.
Kò ráyè àwọn ẹlẹ́rìndòdò.
Kò wọlé.
Pẹpẹ súẹ́súẹ́ kò ráyè máa lọ ṣe yẹn. Àti ní mo bá ń girlfriend wọn tó ń ta wọn.
Wọ́n ní ọjà síbẹ̀.
Abánidẹ́ṣẹ̀, àyè yẹn ò fi bẹ́ẹ̀ yọ. Gbà tó wọn náà ṣí báyìí, inú ẹ̀ dùn náà, nínú ẹ̀ náà fi kó dùn ká fi pamọ́ra ló bá Ọ̀tá tó yìn sókè ṣọ́fẹ̀ẹ́ ni.
Kò mọ bóun ṣe lè pa mọ́ra. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ìjọba ló ra ọta yìí, kí náà dẹ̀ ní wọ́n máa fi ṣe kẹ́ ẹ fi dáàbò bò.
Kẹ́ fi dáàbò bò ní o. Ọ̀dà nígbà tó ti wá yìn sókè báyìí sí, gẹ́gẹ́ bí nǹkan tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, tó fi tó wa létí, ó ní ọ̀gbẹ́ni, orúkọ ọ̀gbẹ́ni náà ni Inspector Isfanus àbí Kwachi àbí Kashi.
Kwashi,
Isfanus Kashi, òun ni ó yìnbọn sókè. Ẹ àwa fẹ́ mọ̀, ọta ìbọn tó yìn sókè, ṣó máa rà padà ni? Bí ò bá tiẹ̀ rà padà, irú ìjìyà wo ló wà fún?
Wọ́n ti pè é pé kó wá jẹ́jọ́, so ó gbọ́dọ̀ Ẹ̀hẹ́n, so ó dẹ̀ gbọ́dọ̀, wọ́n kò lè lọ bẹ́yẹn náà, ó gbọ́dọ̀ níjìyà, ẹ̀hẹ́n.
A fẹ́ gbọ́ délẹ̀ délẹ̀. Jìyà
ó máa fara gbá, bẹ́ẹ̀ ni.
Fún nǹkan tí ó ṣe Ó dà o, gbogbo wọn tó bá ní pé ìbọn náà fẹ́ mọ yìn sókè ńgbà tó bá ní kàn ṣe ọjà àbí kàn ṣe ojú òpópó, àbí àbádẹ́ yìnbọn sókè ńgbà tán yín, wọ́n tún ṣe afárá ẹlẹ́sẹ̀ kẹta wa yìí náà.
tó ṣe yẹn. Àbí o.
Ẹ jẹ́ ká lè lágbára tó bá padà dé, Ká Sálàyé tẹ̀síwájú, kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n ní àlọ́ àlọ́ kì í kú dá, kì í sí lórí alábàáwọn. Alábàáwọn èwo làwọn sọ tàwọn ọlọ́pàá yìí náà ní kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó yẹn, Commissioner of Police, ó ti pa á láṣẹ ìyọnípò adarí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá látàrí ìwà ìlọ́nilọ́wọ́gbà tí àwọn tí wọ́n ẹ̀sùn tán fi kan àwọn ọlọ́pàá yìí. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, mo ní ìkan yìnbọn sókè lọ́jà Ládìpọ̀.
Bẹ́ẹ̀ni.
Eléyìí náà
ìkejì ló ń lọ ń gbọ́ owó àìtọ́.
Ọwọ́ àìtọ́, ẹ̀sùn tí ò tiẹ̀ nídìí náà fi kan
náà fi kan àwọn ẹni yìí. Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́. A ti mọ̀, a ti máa ń gbọ́ pé àwọn ọlọ́pàá máa ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, ṣùgbọ́n eléyìí tún, ó tún jẹ́ nǹkan tó ìwọ gẹ́gẹ́ bí adarí agbègbè DPO ní irú ajé ìwà báyìí ṣẹ́ mọ́ lọ́wọ́.
DPO.
So ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gidigidi. Kí ni nǹkan tí ẹni ń ṣe? Ó ta wọ́n rí fóònù lọ́wọ́ àbúrò ẹ̀.
Ó ti dẹ̀ṣẹ̀ nísìn.
So wọ́n ń béèrè fún receipt, àwọn èèyàn ò dẹ̀ lè.
Ṣé àwọn akó rìsíìtì fóònù kiri ni?
So nínú pé káwọn ṣáà lè bọ́nú ẹ̀ ló di pé wọ́n kówó lẹ̀.
Nígbà tán dà wọ́n sẹ́wọ̀n, tán jù sẹ́wọ̀n.
Tó ti ń di olè kan wọ́n, ẹ̀hẹ́n, armed robbery kan wọ́n.
Láti fi kàn án nípa.
So ó jẹ́ nǹkan tó bà nínú jẹ́ pé Lóríṣi lọ́pọ̀ ìgbà la ti máa ń gbọ́ pé àwọn ọlọ́pàá máa ń fi ẹ̀sùn kan ará ìlú láì nídìí.
Ara nǹkan tó jà fún EndSARS náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀hẹ́n, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ò dẹ̀ mọ ewu tó wà nínú ẹ̀tọ́ ará ìlú.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀.
Wọn nǹkan ìjákúnra ni torí dàbí lójú tó wáyé pé bóyá bí ọ̀gá ọlọ́pàá ló pàdé irú
Ok, ká tiẹ̀ gbà pé ọmọọṣẹ́ àbí ẹni tó wà lẹ́yìn ẹ̀ ló ṣerú Ẹ̀sùn, báwo ló ṣe fẹ́ bá wí, àbí kí ló ń kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀?
DPO. Ẹ wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ papọ̀ náà ni. Ẹ wá wò ló náà wá tún gbà náà ẹ pé ṣáàjì ń rọ́nà lọ́jà máa
200,000, báwo ni wọ́n fẹ́ pín ní, báwo ni wọ́n ṣe fẹ́ pín láàrin ara wọn?
Ìgbé ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yìí ń gbé, ọ̀pọ̀lọpọ̀ wọn, kì í ṣe gbogbo wọn náà ni ò dáa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àmọ́ tó ń ṣiṣẹ́ wọn, bẹ́ẹ̀ ni.
Adé kíni DCP Adégòkè, mo ti máa ń sọ, èèyàn gidi ni, èèyàn gidi ni o, àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí mo mọ̀ tí àǹfààní ò mí láǹfààní láti máa dárúkọ wọn. Bí ọwọ́ Múyìwá gan bó ṣe kún tó, tẹ bá tẹ àtẹ̀jíṣẹ́ sí
ó ṣe máa dá yín lóhùn, bẹ́ẹ̀ ni.
Ó máa dá yín lóhùn. Ẹ gbọ́, àwọn kọ̀ọ̀kan nu wọ́n sì
Wọ́n lọ́yọ̀yà, wọ́n dẹ̀ ní wọ́n ń ṣe iṣẹ́ wọn lójú àmì.
Ṣùgbọ́n ru DPO yìí tún ní kẹ́tẹ̀ pé ru DPO tó ṣerú nǹkan báyìí, kájẹ́ kò tiẹ̀ mú jẹ, tó bá di lọ́la tó wà lọ di commissioner of police, àbó wá di alukoro.
Ọ̀gá, bẹ́ẹ̀ ni.
Kó wá rúpò tí
Múyìwá wà nísìnyí.
Ẹ dákun torí Ọlọ́run, ah, ewu ńlá.
Ewu ńlá ni, ewu ńlá ni.
Ewu ńlá la wà o. Ìgbà ṣáà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ má bínú ẹ̀yin ará ilé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣírí ọ̀rọ̀ yìí ó tú. Ẹni tó sì jẹ́ ọ̀gá ọlọ́pàá yányán ní ìpínlẹ̀ Èkó ní òkè ṣe àgbà pátápátá. Owó Ọlọ́run, owó òun wà, owó òun wà, owó òun wà, ìlówó owó òun wà. Lẹ́sẹ̀kẹsẹ̀ tọ́rọ̀ ìdébẹ̀ lónìí Kí wọ́n lọ rọ́kúnlé, ó gbé ìgbésẹ̀ nítorí pé ọgbà ìlọ́nilọ́wọ́gbà ẹ̀, wọ́n fi ẹ̀sùn tó la, ó jẹ́ ẹ̀sùn tó lágbára tó fi kàn wọ́n.
Ó ti gbé ìgbésẹ̀, bẹ́ẹ̀ ni. Ìwà àìtọ́ ni.
Ìwà àìtọ́ ni. Ó tún ba ojú iléeṣẹ́ ọlọ́pàá, ó bàjẹ́, ó tún dá, ó tàbùkù bá iléeṣẹ́ ọlọ́pàá. Gbogbo akitiyan tí àwọn ọ̀gá lọ́gàá lọ́gàá ọlọ́pàá tí wọ́n ń gbà láti rí i pé ẹ̀sùn bíi ìwà ìdọ̀tí tí wọ́n fi ń ra iléeṣẹ́ ọlọ́pàá lára àtàwọn òṣìṣẹ́ tó jẹ́ ọlọ́pàá wípé kí wọ́n wá owó ẹ̀ wọlé, àwọn kan sì dúró lórí pé àníṣe Kó bàjẹ́, kó bàjẹ́, òun náà ni ìlú tí wọ́n ń lò.
Kó bàjẹ́ iná ni, bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n iléeṣẹ́, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí ajere ọ̀rọ̀ yìí sí wọn lórí, òun náà ni ètò wà ní Mẹ́ran ní agbègbè Àlímọ̀, ìjọba ìbílẹ̀
Àlímọ̀ṣọ́.
Ní ọ̀rọ̀ yìí ló ti wáyé, tó jẹ́ pé ìwádìí, wọ́n sọ pé ìwádìí ń lọ lọ́wọ́, ṣùgbọ́n ìwádìí wo ló tún wà nígbà tó ti kó wọn mẹ́rẹ̀ẹ̀rin, ṣe DPO nìkan wọ́n ti kó wọn Àtàwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n ti kó wọn sí àpótí wáwí tẹnu ẹ̀, wọ́n ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú àwọn tó ń jẹ́ ọ̀gá wọn.
àti àwọn ẹmẹ̀wà ẹ̀.
Ẹ Ọlọ́run fún wọn ṣe, Ọlọ́run kì í fún wọn ní lásán, ọwọ́ ẹgba yóò tẹ̀ wọ́n bó bá ṣe é ṣe gan. Àwọn aráalé kan ní kan yọ wọ́n, mọ̀jẹ̀ yọ wọ́n, mélòó lọ́lọ́pàá tá a ní náà?
Tá a ṣe ń bẹ̀bẹ̀ sí pé kí ọlọ́pàá pọ̀ sí i.
Àwọn kan ní kan yọ wọ́n. Ó lè yẹ ká sáré fi eléyìí tó wà létí. Wọ́n ní pé ìjàkadì ńlá ni o ní Àmọ̀tẹ́kùn ń ṣe pẹ̀lú onírúurú ìwà ọ̀daràn tó gbilẹ̀ ní ẹkùn ìwọ̀ oòrùn yẹn ní South West. Wọ́n ní ìjàkadì ńlá ni. Tẹ́wàá gbàgbé Ebube Àgọ́ àti àwọn tí Arẹwà lókè ọ̀yà.
East, bẹ́ẹ̀ ni,
Ṣùgbọ́n ìgbésẹ̀ tí àwọn gómìnà tí ìwọ̀ oòrùn West wọ́n gbé kò jẹ́ kí wọ́n lè rọ́ wọn dànù pé
tó ń gbé kò wọ́n ṣe fọwọ́ rọ́ sẹ́yìn, bẹ́ẹ̀ ni.
kí wọ́n tó polongo ẹ̀ síta, wọ́n ti ṣiṣẹ́ wọn dáadáa lábẹ́lé. Gbogbo iléègbìmọ̀ aṣòfin wọ́n ti Wọ́n ti buwọ́ lù ú, wọ́n ti sọ pé ńgbà tó máa kó wọn jáde báyìí, ọwọ́ ìjọba bọ́ ni, ọwọ́ ìjọba àpapọ̀ bọ́ ni pé
náà fi ọwọ́ sí i. wọn ní nǹkan tán lè ṣe mọ́.
Àtì wọ́n lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
A sì gbóṣùbà sàdánkátà fún arákùnrin Akérédolú ti ìpínlẹ̀ Ondo olówó àwọn
Olúwa, bẹ́ẹ̀ ni. tó jẹ́ òun champion ẹ̀hẹ́n ló dún wájú pé kínní gbọ́dọ̀ fi ẹsẹ̀ múlẹ̀.
Ló gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀. Gbogbo náà sì ń dá sí náà fọwọ́ sí. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ ti ààbò tí wọ́n pè wọ́n sí, bó tiẹ̀ jẹ́ pé àyè ń rí àwọn kùdìẹ̀kudiẹ, ìjà lè sọ pé ìjàkadì náà ń jà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ó sì ní nǹkan tí wọ́n nílò Ẹ jẹ́ pé kí nǹkan ǹjẹ́ ẹ sọ pé bóyá pẹ̀lú bí wọ́n ṣe ró wọn lágbára tó yìí, ṣé wọ́n ṣiṣẹ́ takuntakun tó tọ́?
Ká má parọ́, a nílò láti, a ti sọ lórí ètò ní bí ọ̀sẹ̀ tó kọjá bí nígbà díẹ̀, a ní láti kí àwọn gómìnà wa fún iṣẹ́ akin. A dẹ̀ ní láti dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń Àmọ̀tẹ́kùn yìí náà. Lóòótọ́, bí wọn ò ṣe ró wọn lágbára tó, àmọ́ iṣẹ́ akínkanjú tí wọ́n ń ṣe, ṣé nípa gbígba àwọn tó ń jí gbé sílẹ̀ ni, àbí àwọn tó ń da ìlú rú tó ń lọ ń mú wọn lóríṣiríṣi. Ní orí ìròyìn la máa ń gbọ́ iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe ní gbogbo ìpínlẹ̀ ni, kò ń ṣe pé nípínlẹ̀ ibi nìkan. Ní ìpínlẹ̀ Ondo níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, a gbọ́ àwọn tó ń kidnap, àwọn Àmọ̀tẹ́kùn yìí náà ló gbà wọ́n sílẹ̀. Àwọn tó ń jíyàn gbé, tó ń jíyàn pa, àwọn yìí náà ni. So despite the fact pé wọn ò fún wọn ní
Wọn ò ní ìró lágbára bí ọlọ́pàá.
Gẹ́gẹ́ bí ọlọ́pàá. So a dẹ̀ tún máa ń rí nígbà míì tó yẹ pé àwọn sójà dó wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní òbọ̀, a máa ń gbọ́ nígbà míì pé wọ́n máa ń kọjú ìjà sí wọn, tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀ pé wọ́n ń gbaṣẹ́ wọn ṣe àbí.
Gbaṣẹ́ wọn ṣe ẹ tán bá ṣiṣẹ́ wọn lọ́kùnkúndùn, wọn gbaṣẹ́ wọn ṣe.
Àbí o, a dẹ̀ rí pé ìrọ̀rùn ti wà ní àwọn agbègbè kan tá a ti máa ń gbọ́ lọ́pọ̀ ìgbà sẹ́yìn pé wọn ò jẹ́ kí wọ́n sinmi níbẹ̀. So a nílò láti fún wọn ní àtẹ́wọ́ pé wọ́n ṣe.
Wọ́n ní ẹ pàtẹ́wọ́ fún wọn náà o, ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn fún ìgbésẹ̀ tí wọ́n gbé. Tẹ́ bá gbàgbé, Àmọ̀tẹ́kùn àbá ẹ̀ bẹ̀rẹ̀ sí í já ìràn ẹ̀ láti
ọdún 2020 kó tó di pé ó bẹ̀rẹ̀ ní 2021.
Wọ́n gbà tí bàbá bẹ̀rẹ̀ lọ́wọ́ eléyìí, mo rántí gbà ẹ̀ Àmọ̀tẹ́kùn kẹ́lẹ́ kan tí ìbá ṣe pé àsúnmọ́ àwọn kan tán ní ẹ má yọ̀ra yín lẹ́nu tó bá ta kókó, ẹ má rí ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ gan, kí ni ṣe fẹ́ ṣe, àwọn gómìnà wo ló darapọ̀,
Àbí o. àwọn ní ò darapọ̀.
Pé kinní kan, ṣùgbọ́n àti ẹ̀hún tó ta súnmọ́ wọn, wọ́n sọ fún wa, ṣùgbọ́n pẹ̀lú ìkìlọ̀ àti ìgbọ́dọ̀ gbọ́nú afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ yìí máa wò pé
Kan ṣe underground work wọn, bẹ́ẹ̀ni. So kò sẹ́ni tó mọ
Nígbà tó máa kó jáde báyìí, àtàṣọ ni o,
àti mọ́tò ni o, àti irinṣẹ́.
Ni o. A kàn rí pé gbogbo gómìnà péréte.
Wọ́n fẹ́ lè gbà á.
Ẹ tó bẹ̀ pé ètò kan jẹ́ tó yẹ pé gómìnà tí ò sí ń bẹ̀, ó rán gbákejì lọ.
Inú ẹ̀ dùn láti Abẹ́ ni o.
Wọ́n aṣojú lọ. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, wọ́n pẹ̀lú àwọn ti bẹ̀rẹ̀ náà, wọ́n ti inú mi ti ẹ̀dùn fún nǹkan kan tí wọ́n ṣe, wọ́n ti jẹ́ pé èmi máa láti orí ètò Ká Sálàyé àyè máa rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba tó ní àṣẹ nípa àti ró wọn Ìkíní, ọmọọṣẹ́ wọn ò pọ̀ tó, wọn ò pọ̀ pé West nìkan ni wọ́n wà, Ìlà Oòrùn nìkan náà wà.
ìjọba láti ró wọn lágbára. Wọ́n nílò láti gbà sí.
Ìkejì, bóyá àwọn tó jẹ́ adarí, jẹ́ pé àwọn tó jẹ́ commandant wọn, wọ́n jẹ́ ajagunfẹ̀yìntì wọ́n fi ṣe lóye bóyá ẹ̀ ní iṣẹ́ wọn
Kò ṣe ó sì ní
Ìyẹn tó tún dà bẹ́ẹ̀ ni irú àwọn tó ń jí gbé, tó bá lọ gbà wọn, àmọ́ bóyá
ransom, bóyá ń sanwó.
Àmọ́ wọn fi yẹn tó wa létí. Bó jẹ́ pé ọlọ́pàá máa ní ẹni tó bá ti jí gbé, ẹ gbọ́dọ̀ san ransom kínní kankan kan. Sáwọn ẹbí wọn wá fojú sílẹ̀, pápá ìjọba kan lówó lọ́wọ́ àmọ́
Kò sẹ́ni tí ọkàn ẹ̀ máa balẹ̀. Wọ́n jí èèyàn ẹ̀ gbé, ọkàn ẹ̀ náà máa balẹ̀. Wọ́n dẹ̀ sọ pé kò mówó wá, ó dẹ̀ ní.
Nígbà tẹ́ kì í ṣe ẹnìkan tí mo mọ̀, tí mo gbọ́, tí mo mọ ìyàwó, wọ́n jí òun àtọmọ bóyá ọmọ oṣù 2 àbí oṣù 3 lè baby wọn ló wà lọ́wọ́ wọn. Ọlọ́ọ̀bá ń gbọ́ náà bá kàn sí ọkọ ìyàwó pé ìyàwó ẹ̀ wà níbi báyìí báyìí, 5 million la máa gbà. Ó níyàwó òun àṣé pẹ̀lú baby tó gbé dání, mo fún yín táyé tọ̀run.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Ẹ̀bẹ́ẹ̀ rí nǹkan. Ẹ̀ láwọn míì wà tó jẹ́ pé wọ́n ti rò pin kò sí kankan.
Kí ló ń bo ni kó ti wá?
Ó dẹ̀ wo ìbú ara ẹ̀.
Àbí o kò sí ẹni tó máa ràn án lọ́wọ́.
owó ẹ̀ pé ta ló fẹ́ Ẹ béèrè 5 million. Ẹ̀yin rẹ́yìn àwọn tí wọ́n jọ lọ sílé ẹ̀kọ́, tó yẹ pé ọmọbìnrin jọ lọ sílé ẹ̀kọ́ pẹ̀lú wọn, òun ni Wọ́n gba 2 million o, wọ́n kó 2 million sílẹ̀ lórí ọ̀rọ̀ náà kí arábìnrin tó dára kó tó darí padà wá sí ilé lẹ́yìn bí ọ̀sẹ̀ ó lé lọ́sẹ̀ kan tí ọmọ kókó yìí
Náà dìde ìrànlọ́wọ́. tó wà lákàtà wọn.
Ẹ dábàá tó gbàgbé náà, bóyá kété lẹ́yìn tó ń ṣe ìbò Èkìtì tán bí àbí ṣé àbí nígbà tá a fẹ́ ṣe swearing ààrẹ ni àbí nǹkan.
Ààrẹ, bẹ́ẹ̀ ni.
Wọ́n jí chairman Alága ẹgbẹ́ òṣèlú APC, Wọ́n jí gbé pẹ̀lú àwọn kọ̀ọ̀kan.
APC. Pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́.
Ó dára kó darí padà wálé lẹ́yìn ibi bóyá ọdún ọjọ́ àmúlọ́dún ọjọ́ 4 àbí nǹkan tó fi padà wálé.
Oṣù.
Pàtó ìyàpá ẹlẹ́yọ̀ ọjọ́ 4 tó máa padà kí làbádé àwọn sọ fún wa bóyá ayé Àmọ̀tẹ́kùn. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé pàápàá jùlọ nípínlẹ̀ Èkìtì pé àwọn agbègbè kan tó jẹ́ à ń pè ní ṣe red
Red lines, bẹ́ẹ̀ ni.
Pé kò sírú ẹ̀ ń bẹ̀ mọ́. Ìpínlẹ̀ Ògùn náà tábà gbàgbé ńgbà kan tán kó àwọn ọmọ kan tán gbé àti pòfẹ́sọ̀ gbogbo ọ̀nà ṣáàjì.
Àwọn court
Gómìnà Dàpọ̀ Abíọ́dún bí ò tiẹ̀ rí gbogbo yẹn ṣe ìpàdé pàjáwìrì kí a tó ṣe, wọ́n tún wá ra ẹ̀rọ tí wọ́n káwòrán
CCTV, bẹ́ẹ̀ ni.
Káàkiri àti tó máa rìn káàkiri.
Drone.
Drone, gbogbo ẹ̀ ló ṣe káàkiri pé ó dẹ̀ fi lọ́lẹ̀ tó yẹ kó pé ọ̀gá ọlọ́pàá tuntun pé kó wá bá wọn ṣe aṣọ lójú ẹ̀. Àwọn ìgbésẹ̀ lọ́lọ́lọ́kọ́ ẹ mọ̀ ń gbé òkè ọya náà ṣá lè gbìyànjú láti máa ṣe irú nǹkan báyìí. Ìyá kàtà bá padà dé, ọ̀rọ̀ ààbò náà ni àwọn tẹ̀síwájú. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ̀ yẹn ara lé. Ẹ lórí ọ̀rọ̀ ààbò náà ni àwọn náà láyé ń gbé pòyì ẹnu lórí ètò Ká Sálàyé lónìí. Ààbò ní amúlọ́kùnkúndùn jù. Ẹ jẹ́ pé ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, amẹ́nubà ọ̀rọ̀ tí àwọn Àmọ̀tẹ́kùn, iṣẹ́ takuntakun tán ṣe, ìgbésẹ̀ táwọn ìjọba ń gbé láti ṣàtìlẹ́yìn fún wọn. Tani pé lókè ọ̀yà, kí ló dé tó yẹ pé pẹ̀lú ìgbésẹ̀ táwọn gómìnà wa ń gbé bí kí ní Ọ̀yà òun ló máa rí pé ìjọba àpapọ̀ ó wá wíjàre lórí gbígba àwọn tí ó ti fi ìwà ọ̀daràn sílẹ̀ sí ipò kọ́ństábùrì.
àwọn náà lè múrú ẹ̀ ṣe.
Kí nìkan tó ṣẹlẹ̀? Àní kán gba àwọn èèyàn sí tó máa mójútó ọ̀rọ̀ ààbò. Àwọn Afẹ́nifẹ́re ti pè fún
ìjọba ìbílẹ̀.
Tí ẹ̀kọ́ ọlọ́pàá wà lágbègbè. Ṣùgbọ́n láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn kan ní ẹni tá a mọ̀ dájúdájú lọkùnrin ọ̀daràn pọ́nbélé ni àwọn eléyìí, kí ló wáá dé tẹ́ fi wá tó kó wọn sínú iṣẹ́ Wọ́n lọ́lọ́pàá kọ́ lọ́wọ́ ṣàwáwíjàre wọn.
ọlọ́pàá?
Kí làwíjàre wọn lórí tó wà nílẹ̀ fáfàní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́?
Gẹ́gẹ́ bí ohun tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, àwọn ẹni yìí tán ṣẹ̀ gbà sí iṣẹ́ ọlọ́pàá, a mọ̀ pé wọ́n ti fìgbà kan jẹ́ ajìjàǹgbara, àwọn tó ń dàlúrú, tó ń dàlúrú. So irú wọn lẹ tó wá òkè, wọ́n wá ní wọ́n ti ronúpìwàdà. Bákan méjì ni ọ̀rọ̀ yìí rí. Lóòótọ́
wọn jẹ́ ló lè bọ́ sí.
Lóòótọ́ wọ́n lè ronúpìwàdà lóòótọ́, kán wá jẹ́ láti mú àwọn tó kù. Lẹ́lẹ́kejì, wọ́n dẹ̀ tún lè lọ máa ṣiṣẹ́ fún
àwọn
ará tibí náà. So ìpalára dẹ̀ nìyẹn máa jẹ́ fún àwọn aráàlú. Ẹni tá a ti mọ̀ tẹ́lẹ̀ pé yes, òun gangan ni.
Ní pé kí náà Àmọ̀tẹ́kùn, leopard can change his skin, Àmọ̀tẹ́kùn ò lè pààrọ̀ àwọ̀ ẹ̀.
bẹ́ẹ̀ ni So a gbọ́dọ̀ kọ́kọ́ ìgbésẹ̀ tí wọ́n gbé, àmọ́ irú ìrònúpìwàdà tí àwọn ará bí yìí àti tí àwọn ọlọ́pàá rò náà. Lóòótọ́ a ti ń pè pé kí wọ́n fún ọlọ́pàá sí kán increase numbers wọn, but àmọ́ irú repentance náà ní
tí wọ́n ní
kó tó di pé àwọn ọlọ́pàá wá rò pé àwọn ẹni lè máa ṣe, wọ́n máa lè ṣiṣẹ́ fún wa, wọ́n máa lè, but A lérò pé wọn ò ní ṣe lòdì
wọ́n máa wà ní àti tiwa. sí àwọn wọn ní di ọ̀tá aráàlú padà.
Ọ̀tá aráàlú padà.
Tó bá yẹ pé gẹ́gẹ́ bí ara àwọn àwíjàre tán sọ, wọn náà ní kínní, wọn ní àwọn ò gbà wọ́n láì jẹ́ pé àwọn kan gbà wọ́n, àwọn tú wọn lẹ̀, pé wọ́n ṣì wà lábẹ́ ìmójútó, wọ́n kàn máa jẹ́ bí agbègbè tí wọ́n wà agbègbè tí Afẹ́nifẹ́re Pé wọ́n máa lè máa sọ fún wọn pé ẹni báyìí o, nǹkan báyìí Pé iṣẹ́ àmì gangan náà fi pọ̀ ní constabulary, constabulary.
náà máa tọ́jú, bẹ́ẹ̀ ni. ló ń ṣe.
Àmọ́ bọ́yẹn ṣàní pé kì í ṣe pé òun gbà wọ́n síṣẹ́ ọlọ́pàá gangan. Ẹni tí ò wáyé mi ni pé ṣé ìpínlẹ̀ Kánò lélẹ̀ ti wáyé náà? Ṣùgbọ́n ṣé ó fẹ́ èyí tó ń ṣe nípínlẹ̀ Kánò yìí, tó sì tún rán aṣọ ọlọ́pàá sí wọn lọ́rùn?
Wọ́n ti ránṣọ sí so Àwọn yẹn wọ́n ti dọlọ́pàá náà nìyẹn.
Ìyẹn ni òye wa. Ṣé Ìjọba àpapọ̀ ló máa sanwó fún wọn ni?
Àbí ìjọba ìpínlẹ̀?
Àti ìpínlẹ̀. Bájẹ́ ìjọba ìpínlẹ̀ ni, ọ̀nà wo náà fẹ́ gbà? Torí Àmọ̀tẹ́kùn, àwọn gómìnà ní ìwọ̀ oòrùn ni wọ́n mójútó bí
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ tún sọ, eléyìí tún lè dá rúgúdù sílẹ̀ láàrin àwọn gómìnà pé tó bá jẹ́ ìjọba àpapọ̀ ló tì wọ́n lẹ́yìn láti gbérú ìgbésẹ̀ báyìí, àwọn ìpínlẹ̀ mìíràn tó ti ń pè fún ọlọ́pàá agbègbè tẹ́lẹ̀ tí ìjọba àpapọ̀ dẹ̀ ràn wọ́n lọ́wọ́, eléyìí máa mú kí wọ́n fẹ̀nú wọn pé ìjọba òkè bẹ́ẹ̀ ti ṣe fún ara apá bí, dandan ẹ gbọ́dọ̀ ṣe tiwa náà. So bóyá inú ìjọba náà máa ìjọba máa tún èrò wọn pa Lórí èrò náà.
lórí ọ̀rọ̀ náà. Bóyá máa paṣọ àwọn, wọ́n máa pààrọ̀ aṣọ àwọn Àmọ̀tẹ́kùn ní tó bá di pọ́n fẹ́ di wọ́n fẹ́ sọ́dà bẹ́ẹ̀, bóyá wọ́n á pààrọ̀ aṣọ. Àti pàápàá mi ò rò pé ó yẹ kó jẹ́ pé aṣọ ọlọ́pàá gangan náà máa fún wọn.
ló yẹ Kán gbé sí wọn lọ́rùn.
Kó náà gbé sí wọn lọ́rùn, àmì ìdánimọ̀ wo la máa fi mọ̀ pé ọlọ́pàá lélẹ́yìí o?
Eléyìí ò ń ṣọlọ́pàá.
Agbègbè lélẹ́yìí o, nípa kíní, ọ̀nà wo la fẹ́ fi dá wọn mọ̀? Ìyẹn ni à ń retí èsì láti ọ̀dọ̀ ìjọba.
àtẹnu
Àwíjàre yìí ò tí ì kúnná tó, ẹ bá tẹ̀síwájú nínú ẹ̀. Tó a ní pé anointing ó ń flow ní o, ìfàmìróróyàn ó ń flow, ṣùgbọ́n bí tó wá flow sí, ìwọ̀ ọ̀daràn pọ́nbélé òun lélẹ̀. Wọ́n ní ọwọ́ ọlọ́pàá ti àfúrásì oníṣẹ́ ọwọ́ eléyìí tí wọ́n fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ kàn. Ta ni oníṣẹ́ ọwọ́ ìfipábáni ló fipá bá lò pọ̀ lábẹ́ kínni? Kí ló báyìí dé?
Òjíṣẹ́ Ọlọ́run ní àfúrásì ìbálòpọ̀ under the influence pé bóyá òun mọtí àbí ó ti wà pressed. Ṣe rí, lọ́pọ̀ ìgbà la ti máa ń pè pé kí ìjọba kán máa fi wọ́n jófin, kí dẹ̀ ní irú òfin táwọn kán má tiẹ̀ bóyá kán má rí ta mọ́ ni. Because lọ́pọ̀ ìgbà tán bá ti ṣẹ̀, tán dẹ̀ mú wọn, tán bá san fine, wọ́n lè nìkan wà nínú ọgbà fún ọgbà díẹ̀, wọ́n á tún tú wọn lẹ̀. Ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n á tún tó ìdíbàjẹ́ tó ju yẹn.
ṣe nǹkan mìíràn, tún ṣe
So tán bá tí wá òfin tó jẹ́ pé ó máa kọ́ àwọn tó kù lọ́gbọ́n, irú ìdíbàjẹ́ báyìí kò ní dópin. So à ń rọ ìjọba ní pé kán tún òfin tó le gan. Àwọn kan ti sọ pé ẹ bóyá kán máa gé nǹkan ọkùnrin wọn ní, kán máa pa wọ́n ní bọ̀.
Ṣetán àti pààyàn ọmọ.
Ó tún ẹ̀hẹ́n, a gbọ́dọ̀ tún rò náà pé èèyàn náà ni àjọjẹ́. So bọ̀ ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run ló tún wá lọ ṣe nínú ìjọsìn ẹ̀.
Ilé ìjọsìn pẹ̀lú ọ̀bẹ. Ó mú kò tiẹ̀ mú bọn lọ, ọ̀bẹ ló Ọwọ́ bá pọ́wọ́ ẹ̀ tẹ̀ mọ́ ni, bóyá ọ̀nà bá mú.
Ọ̀bẹ. Bẹ́ẹ̀ ni o.
Ọ̀bẹ ló fi dúnkòkò mọ́ Ìyẹn ẹ̀bẹ̀ títí títí.
mọ́ arábìnrin. Kò gbẹ́bẹ̀.
Ṣe àti ẹ̀dúpẹ́ ṣe rí nǹkan títẹ̀ tó dùn mí nínú bẹ̀ ni pé ẹni tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí kò bò.
Kò bó ẹ̀hẹ́n.
Ó gba iléeṣẹ́ Pé àwọn ọlọ́pàá Báwo ló ṣe múra?
Ó tètè gba iléeṣẹ́ ọlọ́pàá lọ. Wọ́n ṣiṣẹ́ wọn náà. Bẹ́ẹ̀ ni, Ẹ̀hẹ́n, wọn á béèrè pé ńbo ló wà yẹn, kí ló ń ṣe?
Tó bàjẹ́. Kí ló ń ṣe? Kí ló gbà lọ́wọ́ ẹ̀?
Àbí ẹ̀hẹ́n, bóyá wọ́n ti jọ mọ́ra rí tẹ́lẹ̀.
Ẹ̀bí lé Wọ́n ṣàgbégbèsè lórí afurasí.
lé, bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ ọmọ 40 ọdún kankan kan báyìí lójú ẹ̀ lè, ó sì jẹ́ oníṣẹ́ ọkùnrin pé kò níṣẹ́ lọ́wọ́. Ohun tó wá bá débi pé ó fi lọ fipá bá wòlíì Ọlọ́run alààyè fipá bá lò pọ̀, ó ní àti ìgbọ́ látẹnu ẹ̀ bó ti sọ pé ó ní nǹkan pa àwọn ni.
Ọtí ń pa òun àbí nǹkan tó ti ń lérò tẹ́lẹ̀ ni.
Fún ìgbà wo ló ti ń rí arábìnrin yìí? Ṣọ́ọ̀tì jọ ní àjọsọ̀rọ̀ tẹ́lẹ̀ ni? Ṣọ́jọ́ ọmọlé ìjọsìn ni? Àbágbègbè ibẹ̀ ló ń gbé? Ìyẹn láàmú ìbá máa gbé lágbègbè. Ṣó tiẹ̀ lọ báyà pé ẹ ríran sí mi bẹ́ẹ̀ sọ pé ní orúkọ Jésù, orúkọ Jésù, tí a ti dijú tó rò pé òun gbàdúrà ni, ló ti sànyà mọ́lẹ̀, ó ti mọ́ ọ̀bẹ, ó ti fi sọ̀pọ̀ tó bá gbà pé kí ni ọ̀rọ̀ yẹn, òròyìn ò gbé sílẹ̀ kó fún wa dojúdojú. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ó fipá bá èèyàn lò pọ̀.
Ibi tó ti ń sùn.
Ó sì ti bọ́ sí ibi tẹ́ni ẹlẹ́ni tí ń sùn nílé ìjọsìn, nílé ìjọsìn. Lẹ́yìn náà, ọ̀pọ̀ ọlọ́pàá ti tẹ̀ lẹ́yìn bí ọjọ́ 4 tó ti ń sá kiri, ọwọ́ ṣá tẹ̀ lẹ́yìn rẹ̀yìn. Ẹ̀kọ́ ní kálukú náà kó fúnra wọn. Ẹ jẹ́ ká mójútó agbègbè wa. Security ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì, ibo ló wà tán fi wọlé lọ bá òjíṣẹ́ Ọlọ́run? Ibo ló wà?
Eléyìí tó ń ìpè tún nìyẹn fún àwọn olùdá tó ń dá ìjọ sílẹ̀ àti ìjọ káàkiri pé wọ́n gbọ́dọ̀ mú ètò ààbò nílé ìjọ. Lọ́pọ̀ ìgbà la ti ń gbọ́ pé wọ́n lọ ń jí ọmọ gbé nílé ìjọsìn, wọ́n lọ ń jíyàn gbé nílé ìjọ. So ilé tún
Ilé ìjọsìn.
Àrọwà là ń pa fún àwọn ìjọ káàkiri náà láti gbé ìgbésẹ̀ nípa ètò ààbò, láti mú ètò ààbò lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni. Àníbi bẹ́ẹ̀ ní abala títí eléyìí lẹ́ẹ̀kan sí i, rí dájú pé gbogbo wa pátápátá, ọ̀rọ̀ ààbò kì í ṣe ọ̀rọ̀ ìjọba nìkan, àtèmi àtẹ̀yin ni wọ́n lójú báyìí ní alákànfin sọ́rí. Àti ìyọ ọ̀rọ̀ pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi sílẹ̀ o. Olúwa ṣe olùṣọ́ àgùntàn wa o, ṣùgbọ́n bí Olúwa ṣe jẹ́ olùṣọ́ àgùntàn wa, kí ni nǹkan tá a fi sí ojú kò láti jẹ́ pé ààbò Ọlọ́run yóò dájú lórí wa? Ẹ jẹ́ ká dé ilé agbára, tá a bá padà dé, ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lóde. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Ẹ̀ ń ta fẹ́ pẹ̀kẹ́lù lábala ilé, ọ̀rọ̀ nípa àgùnbánirọ̀ ni o. Àgùnbánirọ̀, kí ni ààbò wọn, kí ni ìdíyelé wọn, wọn la fẹ́ pẹ̀kẹ́lù. Tí a bá fẹ́ kà ní méní méjì, ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ bí a ṣe ń pàdánù àwọn ọmọ tí wọ́n lọ sin orílẹ̀-èdè bàbá wọn, ó dàbí nǹkan tí ó jẹ́ nǹkan tó fẹ́ dà pé ó fẹ́ bomi tútù sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn. Ìdílé tó pé àwọn òbí wa ní tó bá ti kọ́tẹ̀ tó kí lẹ́tà wọn tó jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń tò ó ìpè rárá kó má gbọ́n wọn lọ síbi tó jìnnà. Yàtọ̀ sí yẹn, ètò wọn àti wọn gbé lọ, wọn ní kán tó dá wọn padà sí ìpínlẹ̀ tó ti rò pé wọ́n fẹ́ fi ṣe àgùnbánirọ̀ yìí, ó ní iye tó máa san fún ilé iṣẹ́ tó mójútó ọ̀rọ̀ bọ́n ṣe ń gbé wọn káàkiri, ó ní iye tó máa san. Ohun tá a wá fẹ́ sọ̀rọ̀ lórí ni pé agùnbánirọ̀, ìpè fún gbígbé akẹ́kọ̀ọ́ gboyè lọ sí ìpínlẹ̀ mìíràn gẹ́gẹ́ bí nǹkan tí àwọn àgbẹ̀ Afẹ́nifẹ́re tí wọ́n ń pè fún pé kí wọ́n má gbé wọn káàkiri mọ́, kí wọ́n jẹ́ kán dúró ní ìpínlẹ̀, bóyá bí wọ́n ti kàwé ni o tàbí ìpínlẹ̀ ìbí abínibí wọn, dípò tí wọ́n fi gbé èèyàn tó ṣetán ní ọmọ ìpínlẹ̀ Èkó tó ṣetán ní Unilag kan gbé lọ, àbọ̀n tó ṣetán yẹ pé bomb butter bread lóńdó ni nígbà tó máa bí Tolúlọpẹ́ mi àbí?
Bẹ́ẹ̀ ni.
Dáwọ́ ni pé nígbà tó máa bọ̀ ń gbé wá sẹ́kọ̀ọ́, mọ̀ pé tó bá gbé wá sẹ́kọ̀ọ́, wọn lè ní ká má gbé wọn wá sẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, inú ẹ̀ máa dùn Àtó.
ni. Ọbọ̀ ṣe gbé.
Bá a ṣe bá náà nìyẹn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin la fẹ́ pẹ̀kẹ́lù lórí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ irú pè yìí gẹ́gẹ́ bí ikọ̀ tó jẹ́ ìkan lára àwọn agùnbánirọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni nǹkan tí orí sí ìpè yìí? Àtẹ̀jọ́ṣe tó ń skul, àwọn mìíràn gbé wọn lọ bòmí, ẹ máa gbọ́ ìpè lọ́tún lọ́sì. Ká kó gba bẹ̀yẹn wọlé ká tó bẹ̀rẹ̀ sí sọ nípa ewu ìpè yìí, kí ni nǹkan tó rí sí?
Lákọ̀ọ́kọ́, ìpè yìí ó jẹ́ ọ̀nà méjì náà ló pín sí. Bó ṣe ní àǹfààní náà ló ní ewu tiẹ̀, ṣùgbọ́n àwọn tó ń pè fún irú ìpè yìí, wọ́n ti wòye, wọ́n dẹ̀ mọ àǹfààní tó máa jẹ́ àti ìrọ̀rùn tó máa mú wá fún agùnbánirọ̀ tán ní kó máa bọ̀ ní lóríṣiríṣi láti gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ṣé nípa lákọ̀ọ́kọ́, báwo ni nígbà téèyàn bá kúrò ní camp, báwo ló ṣe máa settle down nílùú tí ò mọ̀ rí, ìlú tó ò mọ̀? Ok, a rí wòye irú ẹni tó jẹ́ pé ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ní nísìn tí ò kúrò nípínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ẹ ti fi mí ṣàpẹẹrẹ, ọmọ ìlú Oǹdó ni mí. Ìlú Oǹdó ni mo ti bẹ̀rẹ̀ ilé àkọ́bẹ̀rẹ̀, ibẹ̀ mo ti girama, higher institution, so ibẹ̀ náà ni kó tó di pé àgùnbánirọ̀ gbé mi kúrò níbẹ̀. So ká wá gbà pé kò ń ṣe ilẹ̀ Yorùbá náà tó wá gbé mi sí, bóyá wọ́n gbé mi lọ sílẹ̀ Ọ̀yà, báwo ni mo tí mi ò dẹ̀ mọ nǹkan kan àbí bọ́n ṣe ètò culture wọn, àṣà àti ṣe wọn. Lákòókò, báwo ni mo ṣe máa bẹ̀rẹ̀ sí wá ilé? Báwo ni mo ṣe fẹ́ máa gbé ìgbé ayé tó dẹ̀ máa rọ̀ mí lọ́rùn tí ò ní mú ìpalára wá? So ara àwọn tí à ń gbé yẹ̀wò ní ó ní àǹfààní lóòótọ́, ká má parọ́ tanra wa, and pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wa, pẹ̀lú ìròyìn tó máa ń fi tó wa létí, Ó jẹ́ nǹkan tí ò rọrùn.
Ọmọ kò rọrùn.
Kò rọrùn, kò rọrùn.
Ọmọ kò easy o.
Kò easy.
Àìkó ló wà ń gbádùn.
Bẹ́ẹ̀, ẹ̀hẹ́n. No, àwa tá a wà lẹ́nu Èkó gan-an, a mọ bá a ṣe ń ṣé nípa owó mọ́tò ní ká sọ ni.
Bóyá Èkó tẹ wá, ẹ lè ní family.
Ẹ̀hẹ́n, àǹfààní tó wà ń bẹ̀ ni pé a ní bóyá mọ̀lẹ́bí àbí ọ̀rẹ́ ta ti mọ̀ tẹ́lẹ̀ pé, "Ah, jẹ́ n sáré dúró lọ́dọ̀ ẹ̀ fúngbà díẹ̀." But
ṣùgbọ́n owó mọ́tò àtowó oúnjẹ.
Ìwọ tó dẹ̀ fẹ́ dúró lọ́dọ̀ mọ̀lẹ́bí náà, ó at least wàá ní input tó gbọ́dọ̀ máa mú sílẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
wàá ní nǹkan tó máa sílẹ̀ jáde bóyá Lẹ́ẹ̀kan lọ́sẹ̀.
Lẹ́ẹ̀kan lọ́sẹ̀ àbí ẹ̀hẹ́n, Ẹ jọ̀ọ́, ẹ bá mi fọwọ́ ba ilé yìí o, ẹ bá mi, àbí bóyá irú ẹnìyẹn ó ní àwọn ọmọ, at least ó gbọ́dọ̀ máa ran
Fọwọ́ fa búrẹ́dì gbàgbà méjì wálé. Bí ẹ máa ra ọ̀jẹ̀ wẹ́wẹ́ lọ.
Káàbọ̀ kulé, àbí báwo ni wọ́n ṣe ń sọ?
Ọkú káàbọ̀.
Káàbọ̀, ẹ̀hẹ́n, ọmọ kulé, so So irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àbúrò kulé. Ó dáa, ṣe rí pàtàkì àgùnbánirọ̀ yìí nígbà tó ń dálẹ̀, ìkan lára ẹ̀ ni pé ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi máa ń dálẹ̀, Ọ̀kan lára ẹ̀ ò ní pé kí a mọra wa dáadáa, pé kí mọ bí Ìgbò ṣe ń ṣe, báwùsà ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni, àǹfààní, bẹ́ẹ̀ni.
Bí àpẹẹrẹ, irú àwa yìí, mo máa ń pera mi ní special corper. Èyí tí mo pera mi special corper, agùnbánirọ̀ lákòókò tèmi, agùnbánirọ̀ tó yàtọ̀ ni. Torí nǹkan tí Tolú sọ, èmi àwọn tajọ ṣe lákòókò gbà náà, ẹlòmíì Birnin Kebbi náà gbé wọn lọ.
Bọ̀rọ̀nù.
Bọ̀nú.
Gombe, bẹ́ẹ̀ni.
Ẹni tó gbé láti, ó ṣetán nílọrin, Èkó ni ó dàgbà sí, ló ti parí secondary school, primary school, secondary school, tó wá lọ ṣe, tó lọ kàwé nílọrin. Nígbà tó máa gbé wọn jù sí Birnin Kebbi, ó padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀ ní Èkó, wọ́n fún lówó mọ́tò. Nígbà tí máa gbọ́ látẹnu ẹ̀, ó lọ́jọ́ 2 lọ́n fi rìn láti dé Birnin Kebbi, ààbò tiẹ̀ tí ì dorí
lójú ọ̀nà kò tí ẹ̀hẹ́n, kò tí lè ní.
Irú èmi, ara àǹfààní pé ká mọ bí agbègbè ṣe rí, mo gbádùn láti máa rìnrìn àjò dáadáa. Nígbà tó gbé mi, wọ́n gbé mi sí Àbújá. Kò jẹ́ dà pé mi gan mo nígbà yẹn bí pàrọ̀ gan la tó pé Àbújá mo ti fẹ́ lọ sáà mi lọ síbòmí, ó bọ́ sí mo lọ sí Àbújá. Àbújá tí mo wà, àbí tí mo ti ṣe àgùnbánirọ̀, mo tún yan bọ́ ni wọ́n gbé mi lọ síbi, mo tún gbà lẹ́yìn, mo ní mi ò fẹ́ bẹ́ẹ̀ yẹn, bí báyìí mo fẹ́ Láìsan kọ́bọ̀.
ibi gangan.
Mo padà sí ibẹ̀. Ibi tí mo wá wà yìí, àpégbà yẹn tó wá rí corper,
Ọba ni, bẹ́ẹ̀ ni, bí ọba ni. Ok.
Aṣojú orílẹ̀ Nàìjíríà ni.
Gẹ́gẹ́ bí mo ní ìrírí kan níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn àbí 2, nígbà tí mo ń bọ̀ níbi tí mo ti lọ ṣe monthly clearance, so mo wá lọ ra èso. So mo ti rà á tán, mo ti sanwó, so wọ́n wá ń wá change níbi tí ẹnìyẹn ti ń wá change. Ó wò pé, ah, òun ti dá mi dúró, ló bá bá mi fi sí ara èso tí mo rà. Ah, ló wá fi ń bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ah, ọmọ mi náà máa ṣe gbé inú ẹ̀ dùn láti Then níbi tá a tún pẹ̀lú èmi àwọn àtọ̀rẹ́ mi, a lọ jẹun níbì kan.
tó wà nù.
Oúnjẹ tá a jẹ, ó worth bíi 4,000 sí ₦5,000. Ẹ jẹ́ mọ̀ pé màmá yìí gba ₦1,000 lọ́wọ́ wa.
Lọ́wọ́ gbóyún.
Bẹ́ẹ̀ ni.
Ara àǹfààní Mo rántí gbà yẹn tí mo ń ṣe l'Àbújá, kùnú ibẹ̀ Àbújá mo ti bẹ̀rẹ̀ sí mu kùnú.
tó wà ní.
Mi ò ń jẹ iṣu rárá rárá rárá. Pàtí mo lọ sí Àbújá, mo bẹ̀rẹ̀ sí ń jẹ iṣu, ẹni pé iṣu Àbújá, iṣu Àbújá. Ibi tá a tún ti wá yàtọ̀ sílé oúnjẹ, ibi tá a tún ti ṣàgùnbánirọ̀ yìí, àwọn lọ́gàá lọ́gàá àtàwọn tó tẹ̀sí lọ́gàá lọ́gàá tó yẹ pé bóyá school cert level, bóyá level 3 àbí kinní kan, agùnbánirọ̀ tó bá lè lọ management staff, ọ̀gá.
Ọ̀gá ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Level 8 and above Náà jẹ́.
ni wọ́n jẹ́.
Àti àwọn tí ó kéré o, agùnbánirọ̀ mo lọ sí bẹ́ẹ̀ tó tọ̀, ṣùgbọ́n àtọ́ yẹ pé wọ́n mọ̀ pé tó bá fi lè wọlé,
ọ̀gá ló máa jẹ́ fún wọn, bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn báyìí ni wọ́n ṣàrí pé
Àwọn embrace èèyàn náà, fà yín mọ́ra.
Pààrọ̀ lé ni lámì gbọ́dọ̀ mọ́ dárúkọ ibi tí mo gbé wáyé pé wáyé kíní kan máa tún wáyé, wàhálà ti pọ̀ jù. Nígbà tó takòkò kan, iléeṣẹ́ ìjọba ni o, kì í ṣe iléeṣẹ́ aládàáni, iléeṣẹ́ ìjọba ni o. Mọ́tò ló máa gbé wa, mọ́tò kì í ṣe mọ́tò iléeṣẹ́ ìjọba.
staff Bus, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe staff car tó ń lọ ni, kì í ṣe bus ló ń gbé wa lọ. Tábàlà lọ pé àti ṣetán gbàtà wá ṣetán pé àti ṣetán, mọ́tò wà tó máa tún gbé wa padà. Nígbà tí wọ́n sọ yẹn, Àti pààrọ̀ láti ìpínlẹ̀ kan sí mìíràn kò nira. Ó gbọ́dọ̀ ní ìdí pàtàkì tó fẹ́ pààrọ̀. Àwa ń pè é sí torí ọ̀rọ̀ ààbò ló fà á.
Ààbò.
Ìgbà yẹn, nígbà tí mo kọ́ lọ sí ìlú Àbújá láti lọ ṣe àgùnbánirọ̀, wọ́n ní lọ wọ bàálù. Mo mi ò wọ bàálù.
Nílò lówó.
Mo fẹ́ wọ bí ìlú ṣe bó ṣe lọ.
Kí ẹ rìnrìn àjò.
Mo lọ wọ mọ́tò. Mọ́tò ni mo wọ̀. Ìgbà yẹn mo mọ ibi tó ń pè ní Ẹyẹ ń Kọrin ní Bàtà dé ṣe Jẹ́bà ní Jẹ́bà, dírẹ́fà ọkọ̀ àtàwọn èrò inú ẹ̀ lọ́ra pepper soup, gbogbo ẹ̀ pé corper mi àtọ́rẹ́ kan lọ pé corper ẹ jẹ́ ká tọ́jú wọn o.
Ìlọrin. Kàn ṣe wọ́n lálejò.
Kí ló wá pé mi àwọn orúkọ tó ń pè wọ́n gbà yẹn. Gbogbo gbà yẹn òru ládé fi rìn, kò sí wàhálà.
Àyàfo ò sí pé,
Ẹyẹ ń Kọrin náà pè ní Ìlọrin, gbogbo mọ́tò ń sáré pé kàn yín tètè bẹ̀ pàtó gbogbo àjọ gbéra lẹ́ẹ̀kan náà. Kò ní pàtàkì máa dé Bídà, wọn náà ti ti Bọ́dà tó wọ Niger State gangan, pé àwa dúró sí ibẹ̀ Bídà yẹn bí ọ̀sán ni, òru ni o.
ọ̀nà. Ó yé mi.
Wọ́n tanná, wọ́n ṣe gbogbo ẹbí tá a dúró sí àti tíì tá a mu ni o. Ó ní tí mi mọ nǹkan tó fi ṣe tíì yẹn, wọ́n àwọn fún ṣúgà, ṣùgbọ́n tíì yẹn tó jẹ́ pé mi mọ nǹkan tó fi ṣe wọ́n súyà, gbogbo nǹkan bẹ́ẹ̀ tá a fi dé àárọ̀
Ó dùn. Ẹ ní feeling
yàtọ̀ sí pé òtútù jẹ́ torí àkókò yẹn àkókò ọyẹ́ ni. Àwọn dẹ̀ múra múra wá ń bí tẹ́bárí blouse tí mo wọ̀ àti ṣòkòtò nígbà tá a dé, gbogbo nǹkan tó fún wa mú kò rán wọn láti lọ mú aṣọ gbogbo ẹ̀ láwá dì
Ẹ dá mọ́ra.
Wọ́n tá a gbìyànjú láti sọ ni pé ìpè yìí, ìpè kan dúró ní àgbọn ṣígbà tó bá ní kan dúró, ṣé àǹfààní tí wọ́n fẹ́ rí
nínú sísìn ìlú bàbá yìí ṣàmàrí ń bẹ̀.
Ṣé àti fẹ́ Sọnù báyìí.
sọnù, bẹ́ẹ̀ ni. Lóòótọ́, ó máa jẹ́ ìpalára fún àwọn kan, ó dẹ̀ máa jẹ́ ìdùnnú fún àwọn mìíràn. Kí nìdí tí mo sọ bẹ́ẹ̀? Àwọn míì wà kó jẹ́ pé kán tó kúrò nílé ìwé, wọ́n ti ní nǹkan tó ń ṣe, bóyá iṣẹ́ ọwọ́ táwọn èèyàn dẹ̀ ti mọ̀ wọ́n mọ́. Ìyẹn ìkíní. Ní ọ̀nà mìíràn kẹ̀ tó tún máa fi jẹ́ ìpalára fún ẹlòmíràn, bóyá nílùú tó yẹ kí ó lọ, Ọlọ́run ti pinnu pé nílùú tó ń lọ yìí o, ibẹ̀ ni wàá ti ríṣẹ́, ni wàá ti lọ́nà tí máa là. A sọ pé ọ̀nà ò ní là níbòmíràn, ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ pé bí ọ̀nà tí ẹ ṣe máa rí ni, ṣùgbọ́n ó force ara ẹ̀ láti dúró níbi tọ́lọ́run ò fẹ́. Ewu tó ń sá fún níbi tó ní òun fẹ́ lọ yẹn gan, àfàìmọ̀ kó má a gbàdúrà bẹ́ẹ̀ o, bọ̀ àfàìmọ̀ kí irú ewu yẹn kó má wà. So àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé ah, ẹni báyìí báyìí àjọmọ́ra, so ó lè fa, ok, fún irú àpẹẹrẹ, irú àwa tó yẹ pé a kúrò ní West yẹn náà, so
West. Ṣé owó rìn pé kán gbé wá sẹ́kọ̀ọ́ ni àbí ò tiẹ̀ mọ́ yẹn ṣe?
Mi ò rìn.
Ó máa ń wáyé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wáyé bẹ́ẹ̀ ni. So kí ni nǹkan tá à ń sọ, àwọn èèyàn ibi tó ti mọ̀, tó ti use mọ́, ó lè nígbà míì iyì lè má sí ń bẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Bíbélì náà sọ pé wòlíì kò lọ So ẹ wọ àwọn àpẹẹrẹ tẹ mú sílẹ̀ lẹ́ẹ̀kan pé wọ́n ń ṣèkẹyìn, wọ́n ń tọ́jú yín, so a dẹ̀ máa ń gbọ́ náà lóòótọ́.
nílùú ẹ̀.
Ìdí gangan tó fi dá kinní sílẹ̀ nìyẹn. So but ó ti sọ value yìí nù nítorí ààbò àti owó, because láti bẹ̀rẹ̀, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wàá wálé, wàá wá mọ́tò, wàá fẹ́ tọ́jú ara ẹ, ṣùgbọ́n nígbà tó bá ṣe wà ní agbègbè àwọn mọ̀lẹ́bí ẹ, àwọn
Tẹ̀síwájú, èló náà fún yín sí gẹ́gẹ́ bí corper?
33,000.
33,000. Èló lẹ̀mí gbàngbà náà lọ? Bóyá 12,000 àbí èló mi ti ẹ̀rọ, bóyá ṣé 12,000 ẹ lọ, 12,000 kíni, 1,000 kíni kan ni 1,800 àbí one, ṣùgbọ́n gbà náà lọ
nǹkan ṣì ṣe dáadáa ẹ̀hẹ́n.
Àbújá sẹ́kọ̀ọ́ tó mo ní special corper ni mí. Mo ṣiṣẹ́ l'Àbújá, mo dẹ̀ wà lẹ́kọ̀ọ́. Mo wá sẹ́kọ̀ọ́ mi, ìrọ̀rùn náà ló bá dé, kò sí wàhálà. Tí n bá jẹ breakfast nínú plane láàárọ̀, máa jẹ lunch lọ́sàn-án nínú plane. Mo ń rìn l'Àbújá sí Èkó. Ẹ nípa ọ̀rọ̀ iṣẹ́ ètò à ń sọ, ẹlòmíì orí yẹ pé tó bá ti serve náà ti máa Iṣẹ́.
Wọ́n ti máa retain ẹ̀.
Ó ṣẹlẹ̀ sọmọkùnrin kan ní ìpínlẹ̀ Kogi. Ó kàn bá wọn, ó mọ̀ nípa iṣẹ́ ẹ̀rọ kọ̀ǹpútà. Wá kò tiẹ̀ mọ̀ pé ẹni tó gbé kinní wa kó ń bá ń tún ṣe.
Kò mọ̀ pé èèyàn pàtàkì kan ni. Wọ́n sábà èló ló fẹ́ gbà? Ó ní ẹ má wọrí, ẹ máa lọ. Wọ́n bá gbé kọ́, wọ́n bá rí pé kíní ìṣe dáadáa, ẹni yẹn bá lóun fẹ́ dá ẹ, ó fẹ́ ṣe iṣẹ́ àánú fáráàlú, ló bá ní òun fẹ́ dá computer school sílẹ̀ fáwọn èèyàn láti máa ṣe training ní kò kábà.
So ó gba rẹ̀ nìyẹn.
Ó ṣe ní ọmọ tó tún kọ̀ǹpútà yẹn ṣe ló bá mi pè wá, ó dẹ̀ jẹ́ corper. Bó ṣe gbà láti bẹ̀ lọmọkùnrin tí ń fò Ọ̀nà ti là fún.
Ọ̀nà ti là fún, bẹ́ẹ̀ ni.
Ẹ kò kàwé ní Kogi, kì í ṣe ọmọ ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n ẹni tó ràn án lọ́wọ́ tó gbé dìde, ọmọ ìpínlẹ̀ Kogi ni, èèyàn pàtàkì kan láwùjọ òní ní Kogi. Ẹ tá à ń gbìyànjú láti sọ òní pé ìpè yìí, gẹ́gẹ́ bá a ṣe sọ, a ti sọ ewu tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ẹ má jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ láyé òde òní lọ́wọ́lọ́wọ́ báyìí bíi pé kò ní tán mọ́. Ọ̀rọ̀ ààbò tá à ń sọ yìí, Ọlọ́run Elédùmarè ó ní agbára, ó wà ní ìkáwọ́ ẹ̀ láti jẹ́ kí ó sinmi pátápátá. Ká má nítorí eléyìí ká máa pè é pé báyìí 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 ni. Ẹ á ní pé ẹni tó máa kú á dàgbà á dògbó. Ọmọbìnrin mi tó ti rìnrìn àjò lọ síbi tán gbé lọ, ó ti ní ìjàmbá ọkọ̀ tó jẹ́ pé ó pàdánù ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ ṣé tó bá wà nínú ilé tó máa ṣẹlẹ̀ náà kò lè ṣẹlẹ̀ ni? Ẹ ṣe yẹn ní ẹ fi ojú ẹgbẹ́ ibì kan wò bẹ̀. Ẹ tún wá wo tó ń ṣẹlẹ̀. Wọ́n ní pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣá, tí wọ́n gún lọ́bẹ, amúrọ̀bà gún lọ́bẹ, ó wà ní òròyìn kópẹ́kópẹ́ tó gbẹ̀mí mì. Tó bá jẹ́ pé àwọn ẹgbẹ́ tábà pé àgùnbánirọ̀ gbé lọ́bẹ ní wọ́n tó fẹ́ ní
Kò sí nǹkan tó máa
ó sì máa wà láyé. A ti gbọ́ ọmọ tó ń lọ láti ilé ẹ̀ lọ sí iléeṣẹ́ ìjọba nípínlẹ̀ Èkó nínú ọkọ̀ BRT, tó sì jẹ́ pé ibẹ̀ náà ni Parí ìrìn àjò ẹ̀ sí.
ló gbà lọ.
Wọ́n ní kò síbi tí ààbò wà nípa à ń dáàbò bo ẹ̀mí ara ẹni. Ọlọ́run bá ẹnìkan ni aláàbò wa. Wọ́n ní pé bí ìbá ṣe pé Ọlọ́run pa ìlú náà mọ́, Olùṣọ́ ó kàn ṣe lásán ni.
Olùṣọ́ ń jí sá.
Ọwọ́ ẹ̀bẹ̀ la máa gbé sókè sọ́lọ́run ọba, ká má dẹ́kun àdúrà, ká náà sì rí i pé a fi ọ̀rọ̀ wa ṣe ojúlọ́lá kan fi ń ṣọrí. Tẹ́ ẹ bá kófìrí tí ò tọ́ lágbègbè yín, ẹ tètè ké gbàǹjarè. Ẹni tó bá gbé lọ sí òkè ibòmíì láti lọ ṣiṣẹ́ àgùnbánirọ̀, aṣọ yín tán ní kẹ́ máa wọ̀, emblem, logo, ẹ mọ́ yọ sílẹ̀ ńlé, ẹ mọ́ fi ṣe pé mi fẹ́ kíní kan aṣọ yìí. Àwọn míì ń sunkún kó ń fẹ́ wọ̀ ọ́, ó ń dùn àwọn míì pé wọ́n wọ̀.
Pé wọ́n wọ̀.
Àwọn tán fún ní
Exemption, ó máa ń ká wọn lára ni pé
kí ló dé kọ̀ọ̀kan.
Àwa náà lè ṣe àlọ́léèwé.
Ẹ má gbàgbé ńgbà tí ọ̀rẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ NYSC yìí, àwọn College of Education, àwọn náà dá wọn ní pé káwọn náà máa ṣe. Ṣùgbọ́n ó ti kákùn yàwọ́, wọ́n yọ wọ́n kúrò. Ńgbà tí ìjọba bẹ̀rẹ̀ NYSC, yunifásitì mélòó ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó dá lójú pé ká jẹ́ pé àwọn iléèwé yunifásitì aládàáni, private universities, ká jẹ́ ìjọba òní pé káwọn náà máa ṣàgùnbánirọ̀ ni. Ó dá lójú pé ọ̀pọ̀lọpọ̀ òbí ò ní jẹ́ kó lọ sí private university.
ní òní bẹ́ẹ̀ ni iléèwé
Federal náà máa jẹ́ kí wọ́n lọ. Tó bá jẹ́ pé wọ́n fi sí pé ìpínlẹ̀ àti ti àpapọ̀ nìkan
ni kó máa ṣe, bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ò ní gbà kí ọmọ ń lọ sí private university, ṣùgbọ́n gbà tó yẹ ti wá rí báyìí, ẹ jẹ́ kí a kún fún àdúrà, ká sì kọ́ ọmọ alẹ́kọ̀ọ́ tó tọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó ṣàgùnbánirọ̀ láyé òde òní, wọn à ní ẹ̀kọ́ kan bó ṣe wù kó mọ̀. Tá a bá sọ nípa bọ́n ṣe ń hùwà, tẹ bá rẹ́ lómi inú mọ́tò bá àbínú àbí ní bus stop, ẹ máa wò pé sáàmì ní gbaṣọ NYSC lọ́rùn ẹ̀ báyìí, kí n kó pamọ́, kí n fún láṣọ míì, torí ó ń bojú
ẹgbẹ́ yẹn jẹ́, bẹ́ẹ̀ ni.
Àgbẹ̀ yẹn jẹ́, ń bojú ara ẹ̀ jẹ́, kì í ṣojú ẹgbẹ́. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé aṣọ tán fún wa, aṣọ ìjọba ni, bí aṣọ ológun náà ni o, àbí?
Bẹ́ẹ̀ ara di ok ní orílẹ̀-èdè Korea, ó dà pé South Korea, tó bá ti o gbọ́dọ̀ ṣe ni fún ọdún, ó dà pé ọdún 2 dandan ni.
Ọ bá ṣe pè fún pè yẹn kó jẹ́ ọdún 2 dé
So kí ni ìdí tán dẹ̀ fi ní pé èèyàn gbọ́dọ̀ ṣerú irú nǹkan bẹ́ẹ̀ láti dáàbò bo ìlú wọn ni? Láì lọ́pọ̀ ìgbà, irú wọn tó máa ṣerú ètò yẹn náà máa ń darapọ̀ mọ́ ẹgbẹ́ ológun.
Ológun ẹ̀ so ẹni bá gbìyànjú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, dípò ọdún kan Nǹkan tá a gbọ́, wọ́n ní àlàkalẹ̀ tẹ́lẹ̀ ò ní pé tó bá máa ṣe bóyá oṣù 6 fún nǹkan báyìí, then oṣù bóyá eléyìí àbẹ́lẹ̀ àbẹ́lẹ̀
kó jẹ́ ọdún 2. oṣù 6 tó kù, wàá ṣàjà mọ́ra.
Ṣùgbọ́n àmọ́ mọ́ yẹn dàgbò pọ̀ gbogbo ẹ̀ papọ̀ nígbà ọ̀rọ̀ gbùdù tó di pé ọdún kan ọdún kan náà gbọ̀nrangandan ni. Ọmọ mi gan iléeṣẹ́ mi, tẹ́ bá lọ wò wọ́n láwọn iléeṣẹ́ ìjọba gan, ẹ̀ka iléeṣẹ́ ìjọba gan, ẹ̀ tiẹ̀ ní ẹ̀ ní mọ̀ ọkọ̀pà kan wà ní Iléeṣẹ́ ìjọba tí mi tiẹ̀ mọ̀ pé Ńgbà táwọn wá bí iṣẹ́, wọ́n ti pọ̀ jù, wọ́n rotate ọgbẹ́ wọn tó bá wá Tuesday, Wednesday wájọba.
Kọ́pà ni wọ́n. Kọ́ ló máa wá níjọ́
Wọ́n ti pọ̀ jù, wọ́n ti kákùn yàwọ́. Ṣùgbọ́n tó bá jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa lórí ètò Ká Sálàyé, ìpè kan ga owó ẹ̀bọ̀lẹ̀, ọ̀pá méjì ìpalára, àǹfààní ẹ̀ àti tí ò jẹ́ àǹfààní ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ èmi o, èmi gẹ́gẹ́ bí ẹnìkan Adéjọkẹ́ o, mo fẹ́, mi ì fẹ́ kí wọ́n kásẹ̀ nílẹ̀, mi ò sì fẹ́ kí wọ́n máa gbé pé ibi Ọ̀yọ́ ló ti wọ̀, Ọ̀yọ́ ló kó ti sá. Mi ì fẹ́ kán pín wa káàkiri, torí pé mo mọ̀ pé dídùn lọ́sàn orílẹ̀-èdè Nàìjíríà tó Máa sọ àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ní àwọn ibi tí mo ti lọ ńgbà tí mo ṣàgùnbánirọ̀ dèsìn, mo ṣe mo lò nínú ilé tó ẹ̀yin ará ilé tó ló lọ pé àní ìrìnjò báyìí lọ, wọ́n ti ń kàn sí wọn lágbo lọ ní pé ká
máa sọ. Pé ká máa kúrò lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
A fẹ́ dúpẹ́
Dágbére fara lé láàrin ìṣẹ́jú kan.
A dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wa tó ń bá wa wo ètò yìí lónìí. A dẹ̀ lérò pé ẹ máa túbọ̀ máa wò ó. So à ń rọ̀ yín ni, ẹ túbọ̀ máa tẹ̀lé gbogbo àwọn ètò tá à ń ṣe lórí ìkànnì yìí. Ẹ máa fi tó ọ̀rẹ́ yín létí, ẹ máa rí ọgbọ́n kan tàbí òmíràn kọ́. A dẹ̀ máa múnú yín dùn. A gbàdúrà pé lónìí o àti síwájú sí i, ayọ̀ kò ní fi lé yín sílẹ̀ o. Ìbùkún àti ìrọ̀rùn lọ́lọ́run máa ṣe ti gbogbo wa. Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Tolúwalọpẹ́ Ìlúyẹmí.
Tó Adéjọkẹ́ dágbére lórí ètò lẹ́nìí títí gbẹ̀mí ìtàn bàbá mi pàdé. Adéjọkẹ́ Bákàrẹ̀ yín ló ní pé ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.